Yá mi, etí inú ẹ̀ ni kò yá mi. Olórí Sílẹ̀kùnọlá, ẹjọ́ sórúkọ ẹ̀ nìyẹn, kó má yẹ pé orúkọ olórí mi mo lọ pè. Now, nǹkan tí ò yé many of you ó pọ̀ ju nǹkan tó yé gbogbo yín lọ. Mo rí pé Ọọ̀ni of Ifẹ̀ ó ń fẹ́yàwó, at least wọ́n ti wà lórí mẹ́fà sìn. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú àfi tí kú bá mólú ilé wọn lọ. Am I communicating? If I'm communicating, show some love. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú àfi tí kú bá mólú ilé wọn lọ. Kábíyèsí tó gorí ìtẹ́ about 4-5 years ago tí ò kóyàwó jọ, ó jẹ́ kí gbogbo wa wò pé ó why now tó ṣe ń kóyàwó jọ. Mo fẹ́ ṣí yín létí, etí inú ni kẹ́ fún mi o, ẹ má fún mi títa, etí inú ni kẹ́ fún mi. Ṣe rí ìgbà tó ń mú kábíyèsí Ọ̀jájá Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó ní kó wá jẹ ọba nífẹ̀ẹ́ ńgbà yẹn, àwọn irúnmọlẹ̀, àwọn òòṣà tó wà nílùú yẹn, wọ́n sọ fún pé kò ń ṣe oníyàwó kan, ìyàwó tó máa fẹ́ pọ̀ gan. Ṣé ń gbọ́ mi? Ọba yarí, ó lóun ò ní fẹ́ wọn. Ó ní láyé òun ò ní fẹ́ wọn o. Ó ní ayé ti dayé ọ̀làjú. Ó ní gbogbo nǹkan tó ń ṣe ń gbà yẹn, ayé ti dayé ọ̀làjú, kò lè possible mọ́. Ó yarí, wọ́n fi ṣèjà gan. Wọ́n wá àláwọ̀ ọba ṣẹlẹ̀ pọ́sọpọ́ bá máa ń ba lórí ohun gbogbo ni. Wọ́n àláwọ̀ ọba, àbí kò yẹ yín, kó ṣe nǹkan tó wù ú, but wọ́n wá fún ní condition kan pé even tó o bá fẹ́ àwọn obìnrin yẹn, wọ̀n fẹ́ wọn sínú ààfin. Am I communicating? Fẹ́ wọn sínú ààfin. Èyí tó o bá fẹ́ sínú ààfin, fẹ́ síbì kan. Am I communicating now? Ṣé rí kábíyèsí Ọ̀jájá, ó ṣèkínní, ó lulẹ̀. Kí lórúkọ olórí tó kọ́kọ́ fẹ́ yẹn? Ọ̀ní ṣèkínní, ó lulẹ̀. Ṣe rí ọ̀rọ̀ olórí Sílẹ̀kọ́lá Naomi, ọ̀rọ̀ ò yàtọ̀ sọ́rọ̀ Desola Ford pupa là ń tà oní teddy bear. Àbọ̀rọ̀ mi ò yé yín now? Kábíyèsí ṣèkínní, ó lulẹ̀, ìyẹn lọ. Wọ́n bá tún mú kejì wá. Ìgbà tó mú lórí sílẹ̀ Wúràọlá, yes, kábíyèsí ṣe olórí Wúràọlá, ó lulẹ̀, ó lọ síbẹ̀. Wọ́n bá mú olórí Naomi wá. Ìyìn rere la gbọ́ pé Naomi lọ ṣe ní ààfin. Am I communicating? If I'm communicating, show some love. Olórí Sílẹ̀kọ́lá, ìyìn rere ló lọ ké láàfin. Ó wá dé ààfin, ọba wa ní à ọsàn ló pọ́n ròdòròdòròdòròdò pẹ̀lú teddy bear yìí, ẹ jẹ́ kóun ka. Ọba fún ọba kó ka. Bíbélì sọ pé we should not be equally yoked. Ẹ̀yin Christian tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ mọ̀ Bible, ẹ̀yin Bible scholars, ẹ máa já mi. Kí ni ìpapọ̀ olóòṣà pẹ̀lú pásítọ̀? Kí ni ìpapọ̀ olóòṣà pẹ̀lú prophetess? Tí ò bá ṣe olè àtọjú kòkòrò, wọ́n ní teddy bear get in here. Ọ̀rọ̀ náà kàn ẹ́. Àtìgbà tó ti fọ balẹ̀ sí, ó máa máa pò dípọ̀ bí ògì tútù ni. Ó máa máa pò dípọ̀ nínú búbù bí ògì tútù ni. Ó máa máa pò dípọ̀ bí ògì tútù ni. Àbí kò yẹ yín? Ìgbà tí olórí Wúrà Ọlá lọ, wọ́n pe kábíyèsí, wọ́n sọ pé kábíyèsí, nǹkan tó ṣàṣọ́njọ́ sí òun ló máa ń ṣẹlẹ̀ yìí. Mummy mi Bọ́lá jókòó, thank you for the 200 stars, God bless you ma. Wọ́n ní nǹkan tó máa sọ́njọ́ sí ló máa ń ṣẹlẹ̀ yìí. Àníkẹ́ fẹ́ gbogbo àwọn èèyàn yìí pọ̀. Kábíyèsí lòun ò ṣe sẹ̀. Ṣé mo kan tó bí mi inú fún Wúrà Ọlá yẹn? Wúrà Ọlá, quote me and unquote me lẹ́yìn, o ò lè rọ́kọ́ gbé ẹ sílé mọ́ tó bá padà sílé ààfin. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, quote ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn, bó ṣe máa wà nìyẹn.
Bí a tó bá lọ fóyìnbó bíi Wúrà Ọlá, o lè rọ́kọ. Ṣé ń gbọ́ mi? Wúrà Ọlá ó lọ. Ìgbà tí lady yìí tó dé ààfin, olórí teddy bear yìí, prophetess, ó rí i pé àwọn ìyàwó kan ń gbé ààfin. Yeah, Wúrà is married to a white person, yes. And remember, Wúrà ò tí ì bímọ. Wúrà ò tí ì bímọ. Eléyìí ti bímọ. Aláwọ̀ tó single go ò tí ì rọ́kọ. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. Ìgbà tí prophetess Naomi tó dé ààfin, ó rí i pé ìyàwó pọ̀ mẹ́ẹ̀. Ah, ó ní ṣé gbogbo nǹkan tó máa fi fèsì rèé? Ó ṣàn forítì, ó forítì. Before God and man, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. A kàn rí update ìjọ yẹn ni. Ó update pé òun ò ṣe mọ́, òun ti kó lọ. Ah, mo ní ta la adviser ọmọ yìí? Ta ló ń sọ̀rọ̀ fún ọmọ yìí? Ta ni ò jẹ́ kọ́mọ ìgbélé ọkọ? Kí ló dé tí Wúrà tí prophetess tó fi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Pastor Tíbẹ̀tán, daddy mi, kí ló tó fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wọn kó ṣẹ mọ́ òun lára? Am I communicating? If I'm communicating, show some love. Ẹ bá mi show love sẹ́. Ó dàbí ẹ fún mi star. Ẹ show love tẹ́ ẹ bá tiẹ̀ fún mi star. Ah! Mo ní kí ló dé tí ọmọ ìfẹ́ yẹ kí èpè ìdílé kó ṣẹ mọ́ lára? Kò sẹ́ni tó lè bọ́ta nulẹ̀ o. Kò sẹ́ni tó ní kó kúrò nulẹ̀ o. Ọwọ́ rẹ̀ èdìyẹn dẹ̀ dí. Àwọn side chicken tó wà ń ta, èdìyẹn dẹ̀ dí. Wọ́n dẹ̀ gbé báyìí, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀, ó dẹ̀ kó bọ́ta. Ah! Ọba máa bínú, Ọ̀jájá máa bínú. Ó ní wọ́n ti sọ pé kí n má, wọ́n ti sọ pé kí n ṣe láti bẹ̀rẹ̀, mo ò ṣe. Prophetess, let me shock you today. The fact that you are being honoured, the fact that pé ọba monarch, kò ń ṣe just ọba o, kò ń ṣe àbẹ, kò ń ṣe àwọn baálẹ̀ o. Mi sọ̀rọ̀ àwọn baálẹ̀ o, àwọn baálẹ̀ ìlú kéréje kéréje, àwọn wèrè baálẹ̀, àwọn baálẹ̀ wèrè tó kórí social media sìn, tó yẹ pé owó gbogbo àwọn tó ń gbé ní diaspora, àwọn ọmọbìnrin diaspora ní target wọn. Àwọn olórí burúkú baálẹ̀ tó pera wọn lọ́ba, àwọn ló kórè Facebook àti Instagram sí. Mi sọ̀rọ̀ àwọn yẹn o. Mi sọ̀rọ̀ àwọn baálẹ̀ tó yẹ pé wọ́n tó bá tí gbéṣu lọ fún wọn, tó bá tí sàn ṣàkọlẹ̀ wọn tí ì jẹun o. Mò ń sọ̀rọ̀ odindi ọba aládé, number one monarch. Am I communicating? Iyì yẹn lásán, kò sí nǹkan tó ń fi kíní kan ṣe. Orí bíbẹ́ ló máa ń fi yìí ṣe. Ọba ní àwọn concubines, ọba ní àwọn ìyàwó, ṣùgbọ́n ó fi ẹ́ ṣe number one, ó fi ẹ́ ṣe ceremonial wife, wípé kò sí bóun ṣe lè níyàwó púpọ̀ tó, àbí kò yẹ, ìwọ lòun ṣì máa mú jáde, ìwọ ló máa jẹ́ number one. The fact pé Ashley, bó tẹ̀ jẹ́ pé yẹn ti rọra ẹ̀pin aláyàgbígbẹ́ ló ti rọra ẹ̀pin wọn, ló ti pẹ́ tó ti ń sin ọba bọ̀, wọ́n máa fi ṣèyàwó ẹ̀yìn ẹ̀yìn màá lọ́ fi sí. Wọ́n gbé ẹ lórí gbogbo wọn, ìwọ màá lọ́ fi wọ́n ní ìwọ ló kàn. Ẹgbẹ́ kínní ìwá, Prophetess Naomi ló kàn. Ẹgbẹ́ kínní ìwá, Prophetess Naomi ló kàn. Wàá wá mú bọ́m̀bọ̀m, wàá mú fake bọ́m̀bọ̀m tí sí olùmí tàtàtà tí ò rí tà. Àwọn wá bẹ́ẹ̀ fi páàdì díẹ̀, wàá wá máa mú díẹ̀, wàá wá gbé sí kámẹ́rà, wàá wá máa pò pọ̀ bí ògì tútù, wàá máa pò pọ̀ bí ògì tútù. Olóyìnbó sọnù. Am I communicating?